Èwo nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ṣe rẹ́gí fún reading glasses? Awò. Kíkọ ni tàkùkọ, àlàfo kí ni terin? Fífọn ni terin. Ilẹ̀ Yorùbá wo ni a mọ̀ mọ́ èkuru àti ilá gẹ́gẹ́ bí oúnjẹ àdídùn? Ìlá. Kí ni orúkọ tí àwa Yorùbá ń pe ẹyin òòjọ́? Òróró. Kí ni ọ̀rọ̀ kan fún green? Ọbẹ̀dù. Ká tó máa tẹ̀síwájú, ẹ bá wa subscribe síkànnì YouTube wa àti nínú yàrá ìkàwé. Ọ̀nà kan gbòógì tẹ́ ẹ lè gbà ràn wá lọ́wọ́ ló jẹ́, kò sì ná yín ní nǹkan kan o. Ju kẹ́ ẹ lọ sórí profile wa, kí ẹ tẹ link tá a fi síbẹ̀, ẹ ó rí YouTube channel wa tó ṣàkọ́kọ́. Lọ́gán bí ẹ bá ti gbọ́ wọlé ìkànnì YouTube wa lẹ́ ò já sí. Ẹ tẹ subscribe kí ẹ fọwọ́ tọ́ agogo tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà. Ló bá tán o, lẹ́yìn náà bá ń jàǹfààní àwọn fọ́nrán wa gbogbo. Ẹ pín fọ́nrán yìí ká fara àtojúlùmọ̀ káǹfààní rẹ̀ ò lè kárí. Adúpẹ́ o. Ìbéèrè kẹfà, ṣe é ti ṣetán? Ìránṣẹ́ ọba eléyìí tí ọba yàn láti lọ rèé máa gba ìṣákọ́lẹ̀ àti ẹ̀tọ́ ọba lọ́wọ́ gbogbo àwọn ìlú kéréje tó kù ni à ń pè ní. Ìlàrí. Kí ni 700 lédè Yorùbá? 700. Kí ni Yorùbá ń pè òlù àwọn alágbẹ̀dẹ? Ọmọ òwú. Èwo nínú àwọn orúkọ wọ̀nyí ló ṣe déédéé fún leopard? Ẹ̀yà. Parí òwe yìí: àkọ̀yìn sí ìyá ọmọ. Kì í pọmọ lẹ́rìn-ín. Comment your score and let's see if anyone beats it in the comment section and anticipate for our next Yoruba quiz edition. Ẹ káre láì.